Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí a dúpẹ́ nǹkan tó kàn kọ̀ fún àfòun náà. Ọba táwọn máa rò pé tọ́ba ti já sí kú, òpin aburú nù. Òun náà lọ́wọ́ tó lóun ní tó lé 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 tó ju kú lọ.
Anakumullah.
Ó ní wal fitnatu ashaddu Tí n bá wà láàyè, ó lé ju kú lọ.
min al-qatli.
Ikú lẹ́yìn rò kó lé ní. Ọba àwọn la dúpẹ́ fún.
Alhamdulillah.
Ọba tó fún bàbá wa lẹ́mìí gúngùn.
Alhamdulillah.
Pẹ̀lú ọ̀nà àlàáfíà ara tó nára tán.
Allahu Akbar.
Ó wá fún wa láti bọ̀ tọ́tọ́ dáa.
Rahimahullah.
Olórí kan ló wí, ó ní umrul fata fílù ú látúlà muddati. Àmọ́ wí fún bàbá pé umrul fata fílù ú wọ̀túlù muddati.
Allah.
Ọlọ́run ní kẹ́mi ní ó kù.
Alhamdulillah.
Abáwọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ni wọ́n ń sọ pé wa akhiru da'wana.
Alhamdulillah rabbil alamin.
Akí bàbá wa àgbà tí bàbá wa Mudirul Markazi kó gbogbo wa lé wọn lọ́wọ́ ní gbogbo ayé.
Damallahu hayatahu wa nasara.
Bàbá wa tí wọ́n jẹ́ Ra'isul Niqabatil Markaziyyin.
Damallahu hayatahu wa nasara.
Ọlọ́jà rí wípé bàbá.
Àmín.
Bàbá ní àbíkáwò pè yín ní jẹ́tù, àbíká tún ní jẹ́tù àdá nídìí kéwì. Ẹ̀yin ṣe bàbá wa, bàbá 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 ni ẹ̀yin. Bàbá Mudirul Markaz jámà ní Ọ̀yọ́ jò ní.
Damallahu hayatahu wa jaddada sihhatahu.
Bàbá níjọ́ tí bàbá Mudirul Markaz ló wí bẹ́ẹ̀.
Damallahu hayatal mudir.
Wọ́n sọ fún mufti gbogbo òkè òkun pé àfáà mi ni wọ́n wò.
Allah.
Ẹ wo amanatul ilmiya. Adil amanata wal khiyanata fajtanib.
Adil amanata wal khiyanata fajtanib.
Innal karima.
Innal karima ala al amanati ra'i.
Níbo ló tí ì dé tó ń dìnnà àyè báwọn kan kí wọ́n kọ́ kéwù? Kéwù náà wọ́n náà mélòó náà lọ mọ̀.
Adil amanata.
Nílẹ̀ bá dàrú, kí ló lè yẹjú di kéwù tó tún láwọn kan kí wọ́n kọ́?
Wal khiyanata fajtanib.
Ọ̀dà kí wọ́n má kọlu rẹ̀ tòótọ́. Wọn ò gbọ́dọ̀ kórè òyìn kórí bí wọ́n ti rí.
Adil amanata.
Bàbá Mudirul Markaz bẹ́ẹ̀ mi bá bàtà ń wọlé yí lẹ́nu. Bàbá Mudirul Markaz lọ́wọ́ ní mufti gbogbo òkè ògùn Sheikh Abdulrahim Hamza àfáà mi ni tọkọ mi ń kéwù.
Adil amanata.
Ọmọ tó ṣe pé wọ́n lè tọrọ àwọn tó bí ni wọ́n ní kéwú déwù. Àbí yọ gbà àbí kò ní gbà, wọ́n nínú tíra ni wọ́n bí sí.
Adil amanata wal khiyanata fajtanib.
Kọ́ ọmọ kéwú kẹ̀kẹ́ kọ́ kan sùdọ̀ Sheikh Adamu ti dàfa.
Innal karim.
Kátó wálé ẹ̀jẹ̀ Sheikh Adamu wá ní àáfàá mi ni tọkọ mi ń kéwú. Kí ni wọ́n ń dènà àyà àwọn tọkọ tiẹ̀ sí?
Adil amanata.
Ojú mùdírù kò tí lójú, kò wúwo lẹ́nu rẹ̀.
Wal khiyanata fajtanib.
Gbogbo ẹni tọ́lá ń sáré tẹ̀lé lẹ́yìn.
Innal karima ala al amanati ra'i.
Bẹ́ẹ̀ bá pa mùdírù ló tó bẹ́ẹ̀, wọ́n lọ́mọ Sheikh Adamu ni. Ẹ̀yọ́ ọmọ Sheikh Adamu kú, òun lè ṣe dámọ́lá àfa ọmọ àfa mi.
Adil amanata wal khiyanata fajtanib.
Bàbá Mudirul Markaz tún wá ní bàbá Rọ̀yìísù nìkan bá àwọn náà àfa mi ni. Wọ́n tún wá ń sọ fún wa pé àwọn ni wọ́n pàtàkì o. Wọ́n wà mawjud, wọ́n wà fi qaydil hayati atala Allahu umrahu bil afiya.
Àmín.
Bàbá wa sọ pé ọdún tí wọ́n bí mi ni bàbá wọ Markazi.
Allahu hayatahu.
Bàbá tó tún jòkó tì wá pẹ̀lú farabalẹ̀.
Adil amanata.
Bàbá ìbọlẹ̀ ti lálàáfíà, ọlọ́sìn kò yé lálàáfíà.
Wal khiyanata fajtanib.
Kọ́dà bàbá Sàmbàkì tó jẹ́ gósù, wọ́n ní wọ́n bí Sàmbàkì ọmọ mi nínà.
Innal karima ala al amanati ra'i.
Nílé gbẹ́gbọ́ rẹ̀, bàbá kan ti ń gbó lọ jẹ̀gẹ̀jẹ̀gẹ̀, wọ́n tún wá nìkan pé you yourself, ọmọ mi ni wọ́n gẹ̀. Mo ní bàbá àgbàlagbà yìí. Ó sì ní bẹ́ẹ̀ ni. Mo ní bàbá yìí, Ibo lẹ́yìn ti wá lálàáfíà?
الله.
Kọ́dà mo tàn máa gbé Táíwò sàlẹ̀ bàbá gan náà ò dàgbà kó gbó.
أدي الأمانة والخيانة فاجتني.
Mọ̀nàfíkì ni Sàrùmí yóò tó wá mì báyìí.
إن الكريم على الأمانة راعي.
Kí ló dé tó gbà ní orí ètò mi jẹ́ kí wọ́n sọ lọ?
إن الكريم على الأمانة راعي.
Ẹ wo àmọ́lẹ̀ tí bàbá Mùdírù pé.
أدام الله حياته.
Ẹlòmíì lọ́lá tán kò lè pé àmọ́ náà ọláhùn di lójú.
وجدد الله صحته.
Kò rí ọlá ẹni tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ mọ́. Ọlá ní di lẹ́nu kò lè sọ pé àwọn àfáà mi. Ọlá ni ìjọ kan láwùjọ àmẹ́tì lẹ́gẹ́ ìrìkà máa wọ́n
وصلت إليك.
Bọ́ bá takú sọ́dọ̀ ẹni tó wà lánàá kò ní dọ́dọ̀ tiẹ̀. Ọ̀ mọ̀ pé bó ti kúrò lọ́dọ̀ ẹni tó wà lánàá ní tó palẹ̀ máa ti kúrò lọ́dọ̀ rẹ̀. Bàbá ọlọ́run jẹ́ àrí wípé.
آمين.
Mo ti ń jáná sí Abdulrasaq yìí tí ì ṣe wá sí.
Welcome.
Má cháàjì mi bó ti yẹ lọ. Bàbá ọlọ́run jẹ́ àrí wípé.
آمين.
Gbàtí bàbá Mùdírù wá ní jọ́ tí wọ́n bí àwọn lè wọ mọ́ríkàsì. Bí ẹ bá sì wọ mọ́ríkàsì ń ṣẹ́jú kan ó ti dà fà. Wàlà Umar rà lè kọ́dà kọ́ kọjá mọ́ríkàsì lásán kátẹ́gùn rẹ̀ fẹ́ sí. Ni mo fi sọ pé bàbá ẹ̀ ṣe bàbá tiwa à ń tẹ̀jẹ̀ dúnlẹ̀ yà á mi. Bàbá bàbá wa lè ṣe. Ọlọ́jà rí i pẹ́ o.
آمين.
Bàbá wa Gáúsù Zambaki anabi Gáúsù ọmọ Gáúsù lèmi bàbá. Bàbá Zambaki sì ní Gáúsù ni wọn bí ẹ bá pe Zambaki tí ọba fọwọ́ de rí mú eré ọmọ fọ díẹ̀ díẹ̀. Ọlọ́jà rí i pẹ́ bàbá o.
آمين.
Ọ̀dàdà ìlà èyí náà lẹ bí wa ẹ sì tún wá jòkó ojú yóò dẹ̀ kọ́rẹ́ àmọ́ wòye kásáré máa ké kùrì sí yù kò rí bẹ́ẹ̀ ń bò míì. Bí bàbá gba kọ́ọ̀bù wálé ẹ̀yìn táwa gbé fún ní tẹ́ sẹlẹ̀bírẹ́tì rẹ̀ fún wa ẹ sì ti tọrọ fún wa pápákọ̀ ní kàn wá bàbá. Ọlọ́jà rí yín pẹ́.
آمين.
Bàbá wa alágbàjì ọlọ́jà rí yín pẹ́ o.
آمين.
Bàbá wa àgbà tó jòkó ti bàbá wa ní òkè Agodi, bàbá wa Muhammadu Sòótọ́.
Ìmáàmù.
Ìmáàmù Sòótọ́.
Sayati.
Ẹ dákun ẹ fèrèjì mi bàbá. Ọ̀pọ̀ lẹ́nu yín. Allahu Akbar. Ọlọ́jà rí yín pẹ́. Bàbá wa lágbòdì mo kí yín púpọ̀. Bàbá Mùdírù inú ẹ̀yìn tẹ́ jẹ́ bàbá fún wa láti àrí ni ẹni abábálábà òun ni bàbá abáyé láti àrí ni kọ́dà mọ̀ tán máa pẹ́ ti fẹ́ jáde tákàwá tó dé. Ọlọ́jà rí yín pẹ́ o.
آمين.
Mo kí ìyá mi Mẹ̀yìmáṣà PRO fún gbogbo markazi yìí. Ọlọ́jà rí yín pẹ́ bàbá.
آمين.
Ẹ jẹ́ dá dúró mẹ́rin kí n máa fi kíkí kí èèyàn púpọ̀ láti ọ̀dọ̀ Haruna Rashid yìí kalẹ̀. Bàbá wa min kubara zati markaz Sheikh Muhammad al-Awwal.
الله حياته.
Inú àwọn tó rí bàbá tán ni tí wọ́n rí Sheikh Adamu tán torí ẹni bá rí ni tán bàbá mi mọ́sá torí ẹni tó bá wá ẹni tó jẹ́ dráìvà ẹni mọ̀tàmá pé yóò rí yàn tán. Kọ́dà àwọn èèyàn máa sọ fún wa pé nínú àwọn tí wọ́n tó kó sí bàbá la Sheikh Adam àwọn àti búrọ́dà mi àgbà fáàbí kìíní wọ́n máa sọ fún bàbá pé bàbá ń bọ̀ náà bàbá ò ní ẹ bá mi kà wọ́n á wà lùkájà lọ lé ní kí ni ẹ̀ ń bọ̀ lọ́wọ́ á wà nísìn. Wọ́n tún máa sọ fún bàbá pé à ń bọ̀ wá bàbá bàbá táwọn ò rí táwọn sì ti fẹ́ dákú wọ́n sì ṣera pẹ̀lú bàbá láyọ̀ ẹ̀ sì tún bẹ́yìn jẹ́ minal mukhlisina lọ́lọ́ ní ẹ̀wọ̀ abáyé dúpẹ́ lọ́dọ̀ ọ̀rọ̀.
Alhamdulillah.
Bí ọba rí bẹ́ẹ̀ bó lẹ́ ti ṣe lónìí ẹ̀yin náà nílé ìjòkó ti wà fi gbọ́n bí tèmi yìí kàn ọkọ ní dẹ́rùbà yín náà kí nǹkan máa wò yín lásán ni àsálàtì kí ni mo ṣe fún ọ̀kájú kò lára mi kí n má kájú ẹ̀jẹ̀ rẹ̀ ó sì máa gbẹ déédéé díẹ̀ kí nǹkan máa tọwọ̀ kí mídìbì náà dèlì Gẹ̀ẹ́sì wọlé kò sọ̀rọ̀ kó lo àdúgbò Kí màá wá tọ̀ sínú ìwà ara jù mọ́ kọ́ra lónìí kí ló dé ọ gbọ́dọ̀ gba tíìpù tó bá dé ní.
Khusrani. Muftari wajani.
Bàbá kúrò láwa sí abayé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
A kí bàbá wa àgbà bàbá wa ní bá ní tèmi.
حياته.
Ṣé bí mo ti wí òun náà lórí? Bijaddiku kana al-majidu thumma awaytahu.
بجدك كان المجد ثم هويته.
Walibnika minhu yushrafu.
ولابنك منه يشرف عنه.
Yubna yubna.
يبنى أشرف مقعدي.
Ilaykum tana'i.
إليك تناهي كل فخر وسدد.
Fábùlì làyálì.
والهنا وجددي.
Wa mal Badiru illa.
أنه غير واحد يغيب ويأتي بالدياء المجدد.
Wayati.
بالدياء المجدد.
Bàbá wa ní bá ní tòní.
وما البدر إلا أنه غير واحد.
Àwọn àfáà méjì kan ni wọ́n fi láwà ní dùn, ẹ bá fún wọn láàyè kọ́.
وما البدر إلا أنه غير واحد يغيب ويأتي بالدياء المجدد. يغيب ويأتي بالدياء المجدد.
Ẹ̀mí ìrìn ogun ọ̀wá ní rí irọ́ ni. Ọ̀fọwọ́ mú kan. Ẹ̀mí rẹ̀ ọ̀wá gùn, ojú rẹ̀ ọ̀wá ní rí ọ̀kan lọ́fọwọ́ mú. Ìgbẹ́kọ̀ wá ní rí yàní ṣáàzù ọ̀wọ́. Wọ̀ṣùrùdù làyúkàmù àléyìn dàá lè mọ̀nàtì. Wọ̀ṣùrùdù làyúkàmù àléyìn dàá lè mọ̀nàtì.
عند البنات. حياكم الله.
Ntọ́ba wa wọn wọ́n fi dájọ́. Ẹ wo bàbá àgbà tá a torí wọn jòkó yìí.
رحمه الله رحمة واسعة.
Ó lé 106 ọdún tí wọ́n lò láyé. Àwọn tó wádìí tẹ̀ wọ́n ọlọ́mọ 1920 ni wọ́n. Àbí ń já sí pé 106 ni bàbá lò láyé.
رحمه الله.
Ẹ wá wo tójú bàbá rí. Odidi àfa, odidi ọmọ, kódò odidi bàbá lágbè, kódò odidi grandfather lágbè. Ọlọ́sùn gbà lọ́wọ́ rẹ̀ hàn. Kódò ọgbọ́n ọmọ ọmọ. Bàbá dúró ní bó ní wàá sí. Tọ́ba ṣẹlẹ̀ ń bò mí, èmi náà wọn àpò bá fi bá a bò ní ìmánì kú ìmánì rẹ̀. Èmi náà lọ ṣẹlẹ̀ sí ìmánì wọn ò sì bàjẹ́. Ó ṣẹlẹ̀ sẹ́lómi tó ṣe pé òun ló wù lọ. Ọlọ́wọ́ wá ṣe yóò nínú nìkan. Yìí máa ṣe ń bò mí tó ṣe pé ọ̀kan tó gbọ́kànlé nu yóò sì gbà. Lójú rẹ̀ kò sí tí ó ṣe. Tọ́ba wa ní kí ni wọ́n á ní ó kéwù kéwù ni pé fàálù lè má yìí.
ما يريد.
Tó wù ló ṣeun. Àtòdìjẹ lẹ́yìn pé lọ́dọ̀ ara yín, lọ́dọ̀ Ọlọ́run kì í sàtòdìjẹ.
وما البدر إلا أنه غير واحد.
Barakallah.
يغيب وياتي بالدياء المجدد. يغيب وياتي بالدياء المجدد.
Bàbá Mùdírù, ọ̀rọ̀ tó ṣe yín ní rẹ̀mí lẹ́kún fáwọn àgbàlagbà.
ما البدر إلا أنه غير واحد.
Bàbá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bàbá tó lọ, bàbá wa Fàǹtà, bẹ́ẹ̀ bá rí iye èyí ti rá Fàǹtà. Ojú tèmi sálẹ̀ tán, èmi máa sì yín mú ni. Ń sì wọ́n mú jọ́ kan. Àfáà olórí tó wá sọ̀rọ̀ ẹ̀dùn wa ní bàbá Mùdírù lẹ́nu. Àfàǹtà mi gbẹ lóṣogbo.
الله.
Mo ní sèké tún sáfàǹtà lójú wọ́n ṣe wá jọra wọn bí ìmúmu báyìí. Àmọ́ àwa gbà pé bàbá àná tó lọ náà ló tún jókòó sí.
وما البدر إلا أنه غير واحد.
Atótilótọ̀ ní atóṣe bàbá nìyí, ẹni tí í ṣe bàbá nìyí kí bàbá tó lọ wá sí ti yín níwọ̀nba ni.
ما البدر إلا أنه غير واحد.
Sẹ́rù yín láwọn wá sọ fún pé bẹ́ẹ̀ tí ń ṣe bàbá ni, ẹ̀yin tẹ́ ti di grandpa kí bàbá tó lọ.
يغيب ويأتي بالدياء المجدد.
Ìṣẹ̀kùn bòmí tó ṣe kọ́ ọmọdé ní òrò lè rú ẹ àwọn bàbá tó lọ. Àwọn alábìkú dààmú bàbá àwọn ni kò tètè rọ́mọ bí ni. Àrọ́mọdọ́mọ ló fi sọ ọmọ tí yóò rí bẹ́ẹ̀.
الحمد لله.
Màlìbádìrú.
إلا أنه غير واحد.
Ṣé ẹ mọ̀ pé bóṣùpá bá yọ lọ́dọ̀ Lárúbáwá wọn ní hìláàlù, yóò bó ní ìlétésù.
حياكم.
Bí bá wá ń dàgbà yóò máa dàgbà, yóò di kọ́mọ́rù. Tọ́ba wá yá yóò di Bádírù, òṣùpá ọjọ́ kẹrìnlá.
ما البدر إلا أنه غير
Lè wọlé bí bàbá ti wọlé, yóò tún wá jáde padà.
يغيب وياتي بالدياء المجدد، يغيب وياتي بالدياء المجدد.
Ilaykum tanahi.
إليكم تناهي كل فخر وسؤدد.
Bàbá ẹ̀ fi fáàrí lẹ̀, ẹ̀yìn tí ẹ ṣe fáàrí. Ẹni tí ó tiẹ̀ ṣe fáàrí ò ní wọṣọ tẹ̀ wọ̀ yìí. Fìlẹ̀ ẹni tí ṣe fáàrí ò ní rí báyìí. Kọ́dẹ̀ tún wọ bàtẹ́ ti bọ́ bàtà lẹ̀ láàfin mọ̀ pé fáàrí ò tiẹ̀ ṣe kí ni. Kò mọ yín la bẹ́ẹ̀ sì ni gbogbo tí ẹ fi ṣe fáàrí ọ̀dọ̀ yín ló.
إليكم تناهي كل فخر وسؤدد.
Ṣé kéwúlẹ̀ lẹ́ẹ̀mọ̀ ni? Ó pẹ́ ní tí wọ́n wá ṣe fáàrí sí yín pé àwa la kọ. Ẹni ẹ bá kí wájú rẹ̀ mọ̀ fi fún olóko ni. Àwọn tó bí yín sẹ́ kí ni wọ́n ń ṣe?
إليكم تناهي كل فخر وسؤدد.
Bàbá Mudiru Markaz.
أدام الله حياته وجدد الله صحته.
Wọ́n ìgbà tí bàbá wa Raisu Nìkan bàbá sọ fún bàbá wa Mudiru Markaz pé ẹ̀yin bàbá wa. Bàbá Mudiru ní èmi ṣe bàbá ẹ̀yin náà ní bàbá wa. Ìmúláwà ti sí. Bàbá Raisu ọ̀dà padà pé ẹ̀yin là fà wa. Mudiru náà tó wá dá padà ẹgbẹ́ yìí náà kọ́ mi kéwú.
إليكم تناهي
Gbogbo tẹ́ ẹ̀mí ṣe fáàrí lóyún bẹ́ẹ̀ bá lè kéwú lọ́dẹ̀ nìkan ló yẹ fífún ló
كل فخر وسؤدد.
Ìfàjà bá pé ó ní tí mo lè ké lọ́dọ̀ rẹ̀ sọ pé bàbá mi náà ní wọ́n kàn fẹ́ kó ṣe rírí lára mi ni bí ẹni tó ṣe kí ni tọ́sà sàlátù fún ànábì ṣé ìyá ń jẹ́ ànábì tẹ́lẹ̀ ni.
عليه وسلم. صلاتي.
Wọ́n ní wọ́n là ànábì wọn lọ́wọ́ náà ní tọ́lọ́ fi lọ sàṣàlátù fún. Mọ́tò lọ fẹ́ rà fún ni àfi masínì ìkẹ́wò ló ní lọ́dọ̀ tó ṣe fún. Nígbà tó wí náà ó ní Allahumma salli ala Muhammadin wa rabbuna wal fa'il mushanta. Professor Ọláòtí ìjọba fàáyí mi wọlé yìí. Ọlọ́run náà ní fáìlì kì í ṣe wọ̀. Ó ní Allahumma salli
على محمد.
Kí lóò ànábì fẹ́ bá sàlátù rẹ̀ sí? Ọlọ́run kàn fẹ́ kó o ṣe ríire látara ànábì ló fi lọ sàlátù fún. Ànábì ò ní ìdí àsàlátù rẹ̀. Nígbà tó lọ́wọ́ sọ fún ànábì pé sàsàlátù, Ọlọ́run ní ẹ sàsàlátù fún. Ọlọ́run ò ní á sàsàlátù fara lé ànábì. Àbí ànábì ló wù pé ẹ sàsàlátù fún.
Ara lé mi.
Wọ́n tó fẹ́ràn ara lé rẹ̀ ìsọmọlẹ́yà náà Muhammad. Ìbẹ́ tó rẹ́ nìkan tó tún má dìísì kan wá tọ́lá ànábì ó wọ̀ náà. Ó ní ìyá ànábì ó wọ̀ náà. Mo ní ìyá ànábì ó ní hun. Ó ní kọ́lá bàbá ànábì náà wọ̀ náà ọba má dìísì wá. Ó ní kọ́lá mùsùlùmí lọ́gbà wá. Ó ní Buhari ni. Nítorí ọ̀rọ̀ bóyá ó fìdí àgbọn kún ni àṣé Buhari mùsùlùmí náà gbé. Mọ́ láwọn ni wọ́n gbà wá ó ní. Mo ní bí ìyá ànábì bá fi wọ náà ẹ̀yin ìyá rẹ ní náà. Kò sí ìyá aláìyá kan tí wọ́n wà lìjẹ́ náà. Tó bá mú bàbá ànábì wọdẹ, kò sí bàbá kan, ẹ̀yin bàbá ọ̀dáhùn ni. Bàbá kan tí wọ́n wà lìjẹ́ náà sí kálukú ọmọdé bíbí àná. Adúrú àsàlátù tá a wá ṣe fara alẹ́ ànábì sọ́lọ́ wọn yọ̀ ya rẹ̀ àti bàbá rẹ̀ kú òní. Bẹ́ẹ̀ bá yóò bá ànábì ẹ̀ máa lọ ọdún. Bàbá ní bá ní tòní ọlọ́jọ́ pẹ́ fún wa o.
Àmín.
Ẹ kú àlejò. Ẹnu àdúrà lè lọ́kàn tọrọ fún yín pé Ọlọ́run jẹ́ jogún ẹ̀mí púpọ̀ lọ́dọ̀ bàbá tó bí.
Àmín.
Ọlọ́run ti fẹ̀yìn rẹ̀ wá lẹ́kún, mẹ́ta tún fẹ̀yìn, Ọlọ́run má fi yín pa wá lẹ́kún. Àti gbogbo ẹni bàbá yín sàmì. Àti gbogbo tí ń bẹ ní ẹ̀yìn yín pátá lọ́kùnrin lóbìnrin ní àṣẹ Ọlọ́run gbà ní àṣẹ bàbá wa Mudiru Markaz tí wọ́n ní bàbá wa Nìkọ́bà Raisu Nìkọ́bà bó ti kó àwọn bàbá wa jẹ kó tún máa kó àwọn náà jẹ. Ẹlòmíì mọ́jọ́ dàrú mọ́ lójú lọ bàbá mi tí wọ́n kó jẹ ní Nakibul Ashraf.
Allah rahimahullah rahmatan wasi'a.
Sheikh Abdullahi Salati inú bàbá mi tí wọ́n kó jẹ ní Ashadali Mawlana Ashadali.
Rahimahullah.
Inú wọn ní Bagados Amirul Jaysh.
Rahimahullah.
Inú wọn ní Khalifa Muqaddam.
Rahimahullah.
Ulaika abai ulaika abnaukum ya Sheikh.
الله فجئنا بمثله.
Àwọn bàbá tèmi ní sẹ́m pé àwọn ọmọ yín ni.
إذا جمعتنا يا جرير المجامع.
Bàbá wa àgbà nílẹ̀ yìí, bàbá wa Sheikh Abdulkarimi.
رحمه الله.
Àfa wa bá ní ń bọ̀ látọ̀dọ̀ bàbá wa tí wọ́n sọ bàbá wa Mùdírù yìí ló kọ rẹ̀.
رحمه الله.
Àbí ni wọ́n fi pé bàbá yìí ló kọ. Wọ́n tó ní kíni tọ́ǹlà kọ́ máa àgbàlagbà lérí sórí bọ́rọ̀ rí òtóbi tàwọn tí wọ́n ń dà wọ́n máa ń pè.
الله.
Ọkàn hàn láàrẹ kọ́ ọmọ kéwù ni kò sá àlùbáríkà ń bẹ̀. Ìyẹn ò pọ́n wọn lé lẹ́yìn wọn, bí wọ́n bá rí wọn náà ò ní pọ́n wọn lé. Bẹ́ẹ̀ bá délé ọba àlú Ìlọrin, ẹ bá ṣe ṣé o.
شيخ.
Bẹ́ẹ̀ bá bímọ tó bá sọ ní Abdulsalam bẹ́ẹ̀ wọ́n ní pé wọ́n ní mẹ́yì túta. Torí òun lọ kọ́kọ́ gbà sí à wọ́n ní mẹ́yì túta. Tọ́ba wa ní Abdulsalam dògádù sì fún ọ ní bílálà. Torí wọ́n gbà pé bàbá òun náà ló tún dé òun. Ní Yorùbá òfin ní ipò ọkọ̀rọ̀ yóò ní bàbá tún dé. Yóò ní ìyá bọ̀. Wọ́n wàá fi àpọ́nlé òun tó lọ wọ́n fi sọ́dọ̀ ọmọ nì. Bàbá ní ń bọ̀ látọ̀dọ̀ bàbá tí wọ́n sọ bàbá yìí ló kọ. Èdè rí àfa wa àgbà. Bàbá wa Sheikh Muhammad Sani.
رحمه الله.
Èdè rí bàbá tó wá láti Làpáì. Bàbá àgbà Muhammad Al-Awwal. À ń gbọ́ pé bóyá 1946, àwọn míì ní 44 ni wọ́n ṣaláìsí. Bàbá sí 46 ọdún tí Sheikh Adamu lọ ájì nù.
رحمه الله.
Bàbá sì nígbà mo dé ájì kí ní tá a fi ń sọ̀rọ̀ yìí, àwọn Sálàfí ní bídíà ni ẹlẹ́ka tó jẹ́ òdà wọ̀wọ̀ dọ̀ àti. Bàbá ní lónìí lónìí wọ́n ń kọ́ níbo ni wọ́n ti ń lo ti ní kọ́lá àwọn òní dérí kí ní yìí mọ́ ẹ̀rígbẹ́lẹ̀ yìí ti lálà sí tàbáàlì. Wọn ò sì ní gbé sẹ́nu báyìí, yóò dúró kankan ni wọ́n ti Erigun mẹ́rẹ̀ẹ̀rin ló ti máa gbọ́.
Eléyìí náà dáa. Eléyìí náà dáa.
Ńlọ ọdún yìí dá.
Eléyìí dáa.
Bàbá ni wọ́n ń bọ̀, ọwọ́ afẹ́yàwó láti àgà yìí, ọmọ ọba àgà yìí, tọrọ ọmọ ọba lòun náà yọ sàáfà sọmọ ọba ni nílùú tí wọ́n bá dé wọ́n hàrà tá ń bẹ̀. Odidi kéwù rẹ̀ ló gbé wá, ó gbé délẹ̀ yìí ló pé ní inú àwọn tó donate àfáà fún ilẹ̀ Yorùbá ju àwọn tápà yìí.
Ṣùsàlátì.
Ló pe ní bàbá mi kìí sẹ̀sàlẹ̀ ń bí ọ̀dọ̀ àwọn mìíràn sáà nìkan la wà akáàdì gbogbo Ìlọrin ni àwa tó ní mọ́ ní àyìn, àwa tó ní lójà fàǹdà.
Ṣùsàlátì.
Àwọn ilé chíngini ló pe ní wọ́n, àwọn chíngini àwa ló ń bẹ̀, ìyẹn ní jẹ́ bẹ́ẹ̀ èyí bẹ́ẹ̀ ni àpọ̀ káàkiri bẹ́ẹ̀ àfa àlàsì bá wa, wọ́n sì máa ń wá pẹ̀lú àṣírí ni àtọ́lá.
Ṣùsàlátì.
Ìmọ̀kámọ̀ ni àwọn báwọn fi ń yọnu ni dálíà ni à eré ìdùbúlẹ̀ ni wọ́n ti kọ́ yẹn pé máa sí wọ́n sì rọ̀gbọ̀n kù. Gbogbo bí wọ́n ti wá tó nì wọ́n wá pẹ̀lú àṣírí ni ló fi ṣe pé Ìlọrin yàtọ̀ ní gbogbo ìlú. Ìran tó dáríjọ síbẹ̀ pọ̀, kì í ṣe ìran kan. Ìran Tápà ń bẹ ń bẹ, ìran Yorùbá ń bẹ ń bẹ. Àwọn Ṣẹ́ka Ádámù Yorùbá ni wọ́n, látàtìbà ni wọ́n lọ́yọ̀ọ́, Ọ̀yọ́ ilé hara Ọ̀yọ́ Àtìbà hara wọn Yorùbá kúwù ni wọ́n. Kìí ṣe pé díẹ̀ àpẹ́ nìkan ni Yorùbá ti ń bẹ lọ ní wọ́n pọ̀ bẹ́ẹ̀. Kọ́nà nísàlẹ̀ ń bẹ̀, àwọn ọmọlábí ń bẹ ń bẹ, wọ́n kọ́ pélé nísàlẹ̀ Gàmbàrí, Yorùbá ni wọ́n. Wọ́n káàkiri bẹ́ẹ̀, àwọn Gàmbàrí ń bẹ, àwọn Haúsá ń bẹ, àwọn Gòbírí ń bẹ, àwọn Kànìké ń bẹ, àwọn Òkùnkùn ń bẹ, àwọn Kámbérí ń bẹ. Kìí ṣe kémbérí, kámbérí ni. Ọlọ́wọ́ afífílà níjọba gbogbo wa kí ẹ ṣe ṣé wulẹ̀ kẹrẹ.
شيخ شيخ.
Níbẹ̀ yẹn bá ní.
شيخ والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Kí ló sọ wá di ẹyọ kan lọrin? Òun là Kùránì, òun là fáàlì níta tẹ̀lé wa, kálukú tọpa wa, òun lọ́wọ́ aṣọ wa dẹbi. Wọn wá ní sọ pé ṣé Yorùbá làwọn kan, ṣé Ìlọrin ni. Kálukú lè wọ agboolé rẹ̀, ọba tápà ń bẹ, Ọba Kànìké ń bẹ, ọba Fúlàní ń bẹ, ọba Haúsá ń bẹ. Yóò wá tẹ́ wọn lọ́rùn pé kó fẹ́ wọn ju kí wọ́n dán padà lọ síbi tí ẹ ti ṣẹ lọ. Kí wọ́n á lé mi nísìnyí kí n lọ bídà tábà òní jẹ́ tó yín ilé tí wàá gbọ́ tí wọ́n ń wí àbí ẹ padà sí bídà bàbá Ẹ gbogbo lọ rí yìí náà wọ́n wà ló ti kọjá.
Salati.
Ìsìláàmù yẹn lọ wá so wá papọ̀ láàfin jà. Ẹ lọlẹ̀ Yorùbá, ẹ rí ìlú míì tí wọ́n ti ra wọn, wọ́n sì lálà sí ara wọn. Yorùbá kan náà sì ni wọ́n. Àbẹ́ẹ̀lẹ̀ rí Ìlọrin kí wọ́n á ní ìdílé yìí pẹ̀lú ìdílé yìí já láfi wá ju ara wájú lọ. Gbogbo Ìlọrin kọ́kọ́rọ́ ọdún 12. Yes, àfa Àlímì kú ní 1930. Kí làfa Àlímì kú?
1931.
1831. Ìkọ́gọ́rọ̀ ọdún 2 tó bá di 2031 lọ́pọ̀gọ́rọ̀ ọdún 2. Bàbá rẹ̀ yìí, ẹ dákun, ẹ jẹ́ jòkó díẹ̀. Ẹ dákun, sẹ́ yọ̀ǹda fún mi. Ẹ dákun, èmi ọ̀nà àlàáfíà bẹ́yìn ti lọ́ àlàáfíà ni. Àwọn méjì sì ń bẹ lé tí wọ́n tún lọ yára lẹ́nu. Àwọn tá a wí yìí.
هم الفقراء أهل الله حقا.
Kálífà Ọlọ́run ni wọ́n alùláyé akọ́.
هم الفقراء أهل الله حقا.
Justice bàbá wa látọ̀dọ̀ Sàrújì.
أدام الله حياته.
Njọ́ tí bàbá fara gbolẹ̀ mọ́ríkàsì tí wọ́n ń wá bàbá tó ju tọmọ mú ọ̀lù ẹ̀ lọ, ẹ mọ̀ bẹ́yìn ni wọ́n ń jìyà òun fún.
هم الفقراء
Wọ́n ti jìyà òun tán yẹ́yẹ́ káyìn máa jọrọ̀ ni.
أهل الله حقا.
Ẹni tí ọba rẹ̀ ni jìyà fún bí ẹ ti jìyà fẹ́yìn tó bá fẹ́ ṣe bí yín yóò yíwọ́.
وقد حاسوا يضيق الفقر فخرا.
Àwọn bàbá tí wọ́n sẹ̀yìn lẹ̀ tálíkọ̀ ọ̀rọ̀ ni wọ́n hálù láàyè ẹni ọ̀rọ̀
أهل الله حقا.
Èyí ò lọ dá nísìnyí, àwọn fẹ́ di fàkírù mọ́.
وقد حازوا يضيق الفاكر فخرا.
Lónìí ní tí wọ́n torí rẹ̀ jìyà wá di fáàrí fún yín bàbá. Òmùlẹ̀
الفقراء قد صبروا وظلوا.
Tálíkọ̀ ọlọ́ọ̀ ni wọ́n. Níjọ́ tí wọ́n bá rí jẹ nínú wọn bàjẹ́, níjọ́ tí wọ́n bá rí jẹ nínú wọn dùn. Àwọn tá a wí yìí, tálíkọ̀ ọlọ́ọ̀ ni wọ́n dúró pẹ̀lú mọ́ wọn, wọn lọ lé olówó.
فعوضهم بذاك الصبر أجرا.
Sùúrù tí wọ́n ṣe níjọ́ tí wọn ò rí ìyàwó fẹ́, níjọ́ tí wọn ò ró jẹjẹ, níjọ́ tí wọ́n ho didi tíra pẹ̀lú ọwọ́. Sheikh Adamu ho didi mújídù
إله إلا
pẹ̀lú ọwọ́, kọ́dà lè kọ́ mùkọ́dímọ̀ rẹ̀ pẹ̀lú ọwọ́. Ọwọ́ àwọn yóò jìyà.
رحمهم الله.
Mo ní tí ẹ bá sọ̀rọ̀ Sheikh Adamu láì dá tí màá bá ń bẹ lọ́wọ́ mi, èyí kọ́ ọ́ tán kí tó máa sábà mọ́. Adúrú ìyàtọ̀ jẹ́.
هم الفقراء والسادات حقا.
Wọ́n lẹ́nu Sheikh Adamu níjọ́ tó ń sá àgbà yìí náà. Bàbá ní èèmọ̀ táwọn àtọ́bàjẹ́ hàn mí ní lọ́lọ́run.
لا إله.
Bàbá ní wọ́n gbé àga kan wá, wọ́n ní jòkó. Bàbá ní àná Yakubu ni, èmi ọ̀mẹ́ni tí wọ́n wí. Bàbá ní òun náà wá ní kí n jòkó. Mo ní ìwọ náà jòkó. Bàbá ní bẹ́ẹ̀ bá jòkó lérí àga àwọn yóò já wẹ́lẹ́wẹ́lẹ́ ni.
هم الفقراء.
Lẹ́ni bó fẹ́ dá mọ́ríkàsì ilé, wọ́n fẹ́ kú àìmọ̀ kan kú ò, wọ́n fẹ́ gbé náà wọlé. Kìí ṣe torí owó, wọ́n gbalẹ̀, wọ́n tún gbalẹ̀ rẹ̀ ni. Gbogbo mọ́ríkàsì ròdù kanlẹ̀ lágbà kanlẹ̀.
آمين.
Insha Allah.
فعوضهم بذاك الصبر أجرا.
Ẹ rẹ fẹ́ tọ́lọ̀ padà fi rọ́pò fáwọn tó sẹ́yìn lẹ̀. Ibo ní àfa àbá àwọn ọmọ mẹ́ta, bàbá ní kulluhum akitabu wa fuhulu fil fiqhi wal adabi wal lugha wa awwaluhum Muhammad Sani wa Uthmanu wa akhiru Muhammad wa asgaru Muhammad al-musamma bi inda al-kabir.
حياكم الله.
Àwọn àfáàbùwé Haúsá ni wọ́n, àmọ́ ìyá tó bí àwọn àfáàǹdá àgbà ní Tápà, òun ni máa wá pe àfáàǹdá àgbà Muhammad Amin, yóò máa pè ní ìdá ìdá. Òun pẹ̀lú àfáàǹdájọ wa lo ìgbà ní ìdá àgbà. Ó bí àfáàǹdá àgbà pẹ̀lú bàbá ìdásíkó tó bí àfáàǹdá Sàláàtì, ẹgbẹ́ ni wọ́n.
هم الفقراء.
Bàbá wa pìtàn rẹ̀, bàbá ní bùbé ń bẹ ní àfà, àwọn ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tó bí òun bẹ ní àfà. Muhammadu òun náà tó wá bí ọmọ ẹ̀ka tí ń jẹ́ àfihàn fún bùbé, òun náà ti dà àfà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta jọ wá lo ìgbà.
هم الفقراء.
Àgbà ni
هم الفقراء.
Ọ̀dá ìjà padà, bàbá tó lọ yìí ti dàáfà, mùdírù dàáfà, àfàǹtà dàáfà, àwọn ọmọdé ẹbí náà wàá dàáfà, ẹ̀jọ̀ wọn ló bàbá kan náà.
هم الفقراء والسادات حقا.
Kálíkù ọlọ́ọ̀ ni wọ́n fi lò gbà.
ومنهم والسادات حقا.
Wọ́n sàdá tó ha. Ọ̀gá ni wọ́n bí tí wọ́n bá dé pẹ̀lú tálíkà wọn. Olówó ọmọ ṣe máa wọlé máa rà bá ní. Torí wọn owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀.
ومنهم تكتسي الأكوان عطرا.
Lọ́dọ̀ wọn ni gbogbo ayé tí ń gbóòórùn ló fi ń da ìmà. Ẹ mọ ibi táfà bá ní dé ni. Ẹ mọ iye ọmọ tó bí ni. Ẹ mọ iye tí ń bí lọ́mọ kéwú ni. Ẹ mọ iye tó ọmọ kéwú náà ń bí lójú rẹ̀ kó tó lọ́dọ̀ Ọlọ́run.
فكم صبروا على ضيق الليالي.
Níjọ́ tí wọn ò rí jẹ wọ́n ṣe sùúrù, wọn ò gbé náà wọn ta. Obi ọ̀sẹ̀ lásán lọ pẹ̀lú mi ló dìdàkudà.
حياكم الله.
Mọ́tò lásán ló jìyà fẹ́ lómi ló sọ tí wọ́n jẹ́ lé wọn kalẹ̀.
قواك الله.
Ọ̀pọ̀lọpọ̀ afá dọ́ọ̀mù tí ní sí. Ṣé bá ti fọlá àwọn tà náà wò tọrọ wọn fọlá tiẹ̀ tọrọ yóò rí bẹ́ẹ̀. Àwọn ni wọ́n lọ lọ́kọ̀ọ̀kan wọn. Tàlá fi rọ́pò wọn.
فكم صبروا.
Bí kálukú tí rọ́ gìrìgìrì wálé àfàgbọ́n ni ẹ sọ ní tí wọ́n rọ́ gìrìgìrì wálé ọ̀rẹ́ ńgbà tó lọ yìí. Ó dàgbà, ó ku ẹni tí ó pè é pé ẹni pàfà àmọ́ ni wọ́n mẹ̀wọ̀n.
رحمه الله.
Ọwọ́ anímọ̀ bẹ́ẹ̀, ó kẹ́ni tí ó sọ pé àfà àmọ́ ni dákẹ́ náà, ọ̀rọ̀ ọ̀mọ̀ là ń sọ yìí. Ó kó àfà tó a sọ pé ọ̀rọ̀ gbígbàdúrà sírí kan là ń wí ẹ sọ. Gbogbo ẹ̀ ló jẹ champion lélẹ́rí tó fi lọ. Àwọn tó ṣẹ̀ wọ́n lẹ̀ ni wọ́n kọ́ àwọn àfa àgbà àkọ̀rọ̀ ní kéwú. Àfa àsàdálá tó bí àwọn bàbá Kùdùsù àgbà ní. Tọ́lá bá pàdé àfa dásà láti àfa ọ̀bọ̀ àlìkí gbà fún mi pé àfa kọ̀rọ̀ ní bọ̀ yìí ó tù mí lọ lójú rí.
رحمهم الله.
Àfa wa kúnlẹ̀ síwájú ọmọ náà ìdá ilé kìjẹ ni wọ́n dé sí yọtọ́dé láti bí dà kìí ṣe kìjẹ kí jìun ni.
صلاتي.
Wọ́n ní kí jìun kí ni àmì wọnú pété dídé jì.
فكم صبروا على ضيق الليالي.
Mẹ́lẹ̀ mẹ́lẹ̀ gbà tí wọ́n ṣe sùúrù.
فعودهم بذاك الكاسر جبرا.
Sùúrù tí wọ́n ṣe, Ọlọ́run bí fún wọn lónìí àbí òjì fún wọn. Kí bàbá bá ní ó jòkó tí wọ́n ń bẹ láyé kó ní ẹ̀yin ọmọ mi ẹ kó mọ́tò jáde, ẹ mọ iye mọ́tò tí wọ́n kó jáde. Wọ́n wá lẹ́yìn ọmọ mi ẹ kó mọ́tò jáde, ẹ mọ iye tí wọ́n kó jáde. Àwa tá a ṣẹ́kù tọ̀dùmọ̀dọ́lù onírúurú ọ̀fáàtà.
قد مضى العمر وفات.
Yá àsíra lẹ́ka fìlàtì.
حازل الزاد وبادر.
مسرعا.
قبل الفوات فإلى كم ذات عامي عن أمور واضحات وإلى كم أنت جاري في بحار الظلمات.
Nígbẹ̀yìn wá sí.
قد مضى العمر وفاتا.
Bíra rẹ̀ ṣé ń tó lò ó tún lóru rẹ̀ mọ́. Kàbíra rẹ̀ hasib nafsaka
قبل أن تحاسبوا.
Wọ́n lè ṣe sùúrù ara rẹ̀.
قد مضى العمر وفاتا.
Dr. Yunus.
دام الله حياته.
Dr. sì jòkó bíi pé bí máìkì yìí bá dọ̀dọ̀ rẹ̀ kò ní falẹ̀ ya. Ọjọ́ mọ̀ ní lọ lérí wa dókítà. Àwa tá a kéré. Nígbìtà kan jò ní wàhálà 76 la kó lákàlábì la kó wálé tuntun. Ẹnu tó wá tún mi wò wá mi lẹ́ ọmọdé ni mímọ kan lómi láàánú.
قد مضى العمر وفات.
Kálukú wọn jẹ́ orí rẹ̀ o, ọjọ́ mọ̀ lọ lórí rẹ̀.
يا أسير الغافلات.
Sẹ́ni ìlànà ìdáwùjọ bọ̀rọ̀ yìí náà láwà. Owó yìí náà ló ń lé. Tọ́ba tiẹ̀ yá lógìgì ní sìgí ló fi jíṣẹ́ fọlọ́.
حازل الزاد وبادر.
Àsìlí záàdà.
وبادر.
Ó sì pèsè kalẹ̀ bá nìkan àwọn bá dé lógìgì torí yóò dé lógìgì.
مسرعا قبل الفوات.
Bí bàbá yìí ti kò lẹ́mìí tó ògìgì náà ló dé bá. Torí yóò tún máa sọ̀tà àwọn tó kù lẹ́mìí jù lọ. Bàbá àgbà ni wọ́n. Wọ́n ní pé bàbá àwọn lo 120 ni wọ́n ṣẹ̀ṣẹ̀ fi ya tó ń fún un. Bàbá àdùkẹ́ lọ sọ fún mi.
رحمه الله.
Ńjọ́ tẹ ṣe àlùbá yìí náà ní 92 ló kú. Mọ́ríkàsì láti gbà àwọn àlífà pẹ̀lú lánàá ìpè bàbá àdùkẹ́ kú.
Wọ́n làwọn lọ Sókótó pẹ̀lú Sheikh Adamu, ibẹ̀ ni wọ́n darí dé. Bàádùkẹ́ ọgbà báyìí ẹ̀bùn tó fún mà yóò sì wí láwà ní ẹ̀yin náà mọ̀.
Professor Abdulrasheed Mukadam.
Kátó wá ní bàbá mi mọ́sá, wọ́n wá ní bàbá àwọn di 120 ni wọ́n ṣe fìyà àwọn fún un pé ìwọ náà lọ́kùnrin láyé.
حاصل الزاد وبادر.
Ó sì tún lábúrò. Ẹ wá sọ sẹ́mi gùn bẹ́ẹ̀ mọ́.
حاصل الزاد وبادر.
Tọmọ 16 kú tí wọ́n ní ọ́ dàgbà. Hasiliza.
زاد وبادر.
Ó sì yẹrun rẹ wò sọmọ pé ilé bọ́ọ̀lù lọ ń lọ òkè àṣùbà àmọ́.
حاصل الزاد وبادر.
Tọ́lá mi bá kú bẹ́ẹ̀ bá ní mọ́rọ̀ búkà, Chelsea ni ó dàpọ̀ ọmọ àlè lọ́wọ́ wọlé búlù ni.
مسرع قبل الفوات.
Mọ́sálásí òkú mọ́, ilé bọ́ọ̀lù ní kú. Bí wọ́n bá ní márọ̀ búkà mọ́yù ni lẹ́rẹ́dì lọ́wọ́. Haziliza.
حاصل الزاد وبادر.
Pèsè tó fi jíṣẹ́ fọlọ́.
مسرعا قبل الفوات.
Ìbọn tí ló jí mu láàárọ̀ kùtùkùtù ní gbówó wá. Wọ àwọn ọmọ tí ń gbá bọ́ọ̀lù. Mama Sala, ọmọ Masari ni. Ọ wà lọ́mọ ọdún kan ni mo dé Masari. Pléènì tí ń lò special jet rẹ̀, $25 million ni. Mama Sala làyíbù Liverpool, Liverpool ní ń gbá fún àbí $25 million lọ́ra pléènì rẹ̀. Zero lẹ́nu ó sì ti ra ọ̀rọ̀ àti ẹ̀ ní 45 million. Wọ́n sì lẹ́nu lọ́wọ́ alákàntì ní olówó ọ̀gá yìí rẹ̀. Ọmọ tí ń gbá bọ́ọ̀lù kí ni ọtí mélòó ló mú tó rí $25 million?
حاصل الزاد وبادر مسرعا قبل الفوات.
Lówó lówó ọ̀dà kọ́ mọ́tò lọ́lọ́ bọ́ọ̀ bá gbádùn láyọ̀ yẹ kó gbádùn láti kẹ́ ọmọ. Subhana rabbika.